Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Bàbá mi, kábíyèsí rẹ Olúwa, Ọlọ́run ńlá, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ṣaṣọ bora? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Bàbá mi, ọkọ mi, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ṣaṣọ bora? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí, kábíyèsí rẹ Olúwa, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá, sọ pé kábíyèsí, kábíyèsí rẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn. Ó yá, kábíyèsí, kábíyèsí rẹ olórí ayé, kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn. Ìyanu lórúkọ rẹ, olórúkọ ńlá, ìyanu lórúkọ rẹ bàbá mi, bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lórúkọ, ìyanu lórúkọ bàbá.
Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ Jésù.
Ìyanu lórúkọ rẹ̀.
Sáré sọ pé àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa, àmọ́ra wa, àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́, àwa tó fìgbà gbogbo rí àánú gbà o, àwa tójú òtì rí tójú òní tì láéláé, àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Tábà ní ọkàrẹ́ Olúwa, ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́, dájúdájú ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́. Tábà ní ọkàrẹ́ Jésù ṣe.
Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Nínú ayé wa, ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́. A ṣe ló tiẹ̀ dàbí ẹni pé kí n máa kọrin ọpẹ́ nìṣó síwájú àti síwájú sí i. Bẹ́ẹ̀ ni, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ẹ sì mọ̀ pé tá a bá ti dé ní gbogbo ọjọ́ ìsinmi báyìí, orin ọpẹ́ la fi ń wọlé, ká gbé Ọlọ́run ga, ká yin Ọlọ́run lógo, ká rá bàbà níwájú Ọlọ́run, nítorí nǹkan tá a ṣe dá wa sí náà nìyẹn.
Àti ó gbowó kò gbòbí.
Bẹ́ẹ̀ ni.
Bá gúnyán kò lè jẹ́, bá roka kò lè jẹ́ lọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pé oúnjẹ kan báyìí lọ́nà oúnjẹ ọpẹ́ ni.
Ọpẹ́ ni, ọpẹ́.
Kò sì ná wa ní nǹkan kan.
Ọpẹ́ òun náà láti wá kó wáyé. Gbogbo ẹ̀yin ará ilé tẹ́ wà nílé pátápátá, ẹ jẹ́ ká jọ máa yin Ọlọ́run lógo lénìí. Báwa ti ń kọ́ yìí, ẹ̀yin ẹ máa kọ́ nìṣó, kẹ́ ẹ mọ̀ jó, kẹ́ ẹ mọ̀ rá bàbà, kẹ́ wá wo ohun tí Ọlọ́run ṣe nínú ayé yín gangan ní gbogbo ọ̀sẹ̀ tuntun tá a kọ́kọ́ mú yìí. Ká máa fi yẹn náà ká máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Àyàlúwa ṣeun ńlá fún mi. Bàdẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, àjọkọrin ọpẹ́ dé ni.
Àjọkọrin ọpẹ́. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi.
Ó dà, Yétúndé Adéyẹmọ, ọmọ Jésù olójú arédè.
Sunday ní èmi ọjọ́ Àìkú lèmi. A nídìí láti koríki.
Báyìí báwo, ọmọ Jésù ni o. Ogún mọ̀ bó bá ṣe bí tèmi ni. Ah, bàbá mi mò ń kí lójoojúmọ́ ayé yìí.
Ọba àwọn ọba, Ọlọ́run àwọn Ọba tó tó bọ bí orí.
Ó ní Bẹ́ẹ̀ ni, orí
Tó tó bọ ju orí lọ. Jìgì ni ó wúwo ju àtẹ ìlẹ̀kẹ̀ lọ.
Kí ló ń wí yìí?
Ọba àwọn ọba náà.
Àfúyẹ́ gẹ́gẹ́dẹ̀rẹ́, kò sì ṣuṣu ṣe é gbé.
Ó fúyẹ́ bó ṣe fúyẹ́ tó wà ní kábíyèsí àwa má rí.
Olódù ọmọ rẹ̀.
Ṣé o mọ̀ pé mo lọ ṣe ibi tí mo ti máa ń ṣe kinní ọwọ́ mi yìí? Ọmọkùnrin kan oní aláṣọ funfun ni. Ó wá dé, ẹni tó máa ń ṣe kinní yẹn fún wa, tó máa ń ṣara lóge ṣe gbé wọn náà, ihò tó wà ní imú ẹ, ṣé o ti dí i ni? Èmi ò tiẹ̀ ṣọ́ máa ń dí ihò ni tó bá dá hòlù sí imú àbí sétí.
Mímọ́.
Ṣé o ti dé wá? À ó ní bá ṣe ń bí ni nìyẹn o. Ó lóun ò rí irú Ọlọ́run rí láyé òun.
Yóò bá padé o.
Ó ní bóun ṣe fẹ́ wọnú ilé ìjọsìn wọn lọ́jọ́ yẹn ní ẹ̀mí kan kọ̀ sọ sóun nímú pé kí ló dé tó o fi yẹtí sí imú, ṣó o mọ̀ pé irinṣẹ́ èṣù ni? Ló ń bá wọnú mi sí nǹkan tóun rí mọ nìyẹn. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé òun tún jí padà wá sáyé. Fine boy gidi ni, WhatsApp gidi ni o. Ọlọ́run yìí tóbi lọ́ba gidi gan. Lọ́ba ní ẹgbàá ìyẹtí tẹ́ ẹ fi sí imú òun rèé o. Lọ́ba fi símú padà, imú ti dí pa.
Káì káì.
Ó ní ẹni tóun fún pé kó fi sí wọn, ó ń gbọ̀n báyìí pé ah, òun ò ríro Ọlọ́run rí o, òun ò ríro Ọlọ́run rí o. Ó lóun gan òun gbìyànjú àti fi sí, kò wọlé.
Káì káì. Ẹ ó túmọ̀ sí pé àrí ìró àlá náà ni ẹ kábíyèsí olódò Ọmọ àrè ẹ akínyín kí ẹ kú ìsinmi ológo, ẹ kú ìsinmi aláyọ̀ ẹ lọ́ọ̀dẹ̀ gbogbo ibi tí ẹ ti ń wò wá pátápátá.
Bàbá tó ju bàbá lọ.
Ọ̀pọ̀ ìsinmi náà la máa ṣe Lórí ilẹ̀ alààyè, nínú ọlá ńlá, nínú àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ náà ni.
Àmín Èdùmàrè.
Ìránṣẹ́ Ọlọ́run tá a jọ máa sọ̀rọ̀, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí nínú ilé àgọ́dọ̀ wa ń bí, ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn tá a fi ṣíra wa létí lénìí ẹ̀ bá a ti ń kọrin ọpẹ́, tá à ń jó, tá à ń yọ̀ ni ẹ̀mí Ọlọ́run sì ń kọ sí mi pé ká sọ wípé ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Ọ̀rọ̀ mọ̀ràn tá a fi ṣíra wa létí náà rèé.
Ká má joyè Aláròyé Ìbàdàn. Olúwa, orí mi báyìí o, mọ́tò ni mi tí ì níyì o, Tọ́lá ní nìyẹn o.
Ẹjọ́ wẹ́wẹ́ ni sáá.
Àyàwó tó yẹ ká máa kọrin ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́.
Kí sá máa dúpẹ́ ló tọ́, nítorí ó ń ṣọ́ wa, ń kẹ́ wa, ń bí wa bí ọ̀yìn ojú.
Èló lásán fún?
Èló la sọ fún? Kí la gbé fún?
Fún afẹ́fẹ́ tá fi mí lásán.
Wọ́n pé Bó bá délé ìwòsàn, ó mọ̀ pọ̀rọ̀ ẹ̀ tọ́pẹ́.
Tọ́pẹ́.
Bó bá dé Gbóbì, bó bá dé Yàbá, apá òsì.
Ìkẹjà ńkọ́? General Hospital ti sọlọ lónìrànràn, Ìkẹjà, Ìsọlọ, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
A ní olówó orí mi ló tiẹ̀ sọ nǹkan kan fún mi lọ́jọ́ kan. Wọ́n ní wọ́n kúrò nílé, wọ́n ń lọ ibiṣẹ́ lọ́jọ́ yẹn, wọn ò gbé ọkọ̀. Ó dà pé ọkọ̀ ní àdójúkọ, ó ní fault, wọ́n fi ju ọkọ̀ lẹ̀ nílé. Àwọn gan ṣéǹjì fẹ́ẹ̀ má sí Lápò.
lápò.
Wọ́n ní báwọn ṣáà ṣe dé bẹ́gà yẹn lọ́ làwọn dé lọ́jọ́ yẹn. Báwọn ṣe bọ́lẹ̀ nínú ọ̀kadà, àwọn wá fẹ́ lọ wọ ọkọ̀ èrò bọ́ọ̀sì ní òdì kejì. Pé báwọn ṣe ń lọ, ẹ máa gun bíríìjì bẹ́gà. Àwọn gun bíríìjì alákọ̀ọ́kọ́ táwọn máa kọ́kọ́ rí, àwọn rí àwọn ẹnìkan, ó ti dàgbà náà bọ̀, kò lẹ́sẹ̀. Ó ń wà lórí kẹ̀kẹ́ ẹ̀, àwọn kinní tó máa ń fi ṣe fi rá ni o.
Bí igi Tó máa ń dàbí pé fẹ́ dàbí skate báyìí tó máa fi wọ́ lọ yẹn.
Ẹ o, wọ́n fi ń rá lọ o. Làwọn rí tó ṣà ń sọ̀rọ̀, tó ní ẹ̀ ń dùn, tó ń ṣeré. Àwọn náà méjì ni.
Tó jọ ń ṣeré lójú títì.
tó jọ ń ṣeré, tínú wọn ń dùn, wọ́n ń kọrin sọ́lọ́run, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Tó ń rẹ́rìn-ín. Ọlọ́run.
Ó ní ibi tóun ti ń sọ̀ lọ, lòun kàn tajú kọ́ báyìí, òun kàn rí àwọn yẹn. Ó ní ẹ̀mí Ọlọ́run wá sọ fún òun pé wo àwọn yẹn, wọ́n yìn òun, wọ́n ń ṣeré, òun dáwọ́ lọ́mọkùnrin sàn-án, ò dá pé ò lẹ́sẹ̀, ò lápá, Òun dán orí bíi 13, síbẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn.
Ẹ̀mí mímọ́ ni. Ìwọ. Olójú. Òun complain.
Ó sì tún ń complain.
Òun kùn.
Ó ní bẹ́ẹ̀ lòun ti bẹ̀rẹ̀ sí ní kọrin ọpẹ́, tóun sọ pé Olúwa dáríjì mi, dáríjì mi. Ẹ̀ á fi ṣíra wa létí wípé ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ.
Àti àròyé wa.
Àti àròyé wa. Ọ̀pọ̀lọpọ̀ gbà àròyé ni ṣáá.
Mo fẹ́ ṣe léyìí, mi tí ì ṣe. Àwọn èyí tó ti ṣe ń kọ́.
Gbogbo àwọn oore tọ́lọ́run ti ṣe fún yín ńkọ́? Àwọn oore kàǹkàkàǹkà, àwọn oore tó jẹ́ pé ẹ béèrè fún, ó sì ti ṣe é.
Àánú lásán. Àánú lásán la rí gbà tá fi ń sùn, tá fi ń jí.
Àánú la dẹ̀ rí gbà.
Ó kàn wọ́n ni, ó kàn wọ́n Ọlọ́run kó jí wa ni.
Ó túmọ̀ sí pé ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò, níbi gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju àròyé lọ, kó máa pọ̀ ju àwọn ìbéèrè wa lọ. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tiyín. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé báyìí, ká fi fẹsẹ̀ rajó, ká fi gbé Ọlọ́run ga, ká fi yin Ọlọ́run?
Orin wo ni? Ẹ jẹ́ ká lọ wo orin ní orin.
Ẹ̀ bóyá ká lọ wo Atóbi Jù láti ọ̀dọ̀ atọ́kùn. Atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀.
Atóbi Jù.
Atóbi Jù, Ọlá Ọ̀nàbàjọ.
Gbé sọ.
Featuring.
Ẹ jẹ́ á lọ.
Ó yá sọ.
Wà bẹ̀.
Ó ní featuring.
Ó yá, máa sọ lọ.
Ọlá Ọ̀nàbàjọ featuring Adéyínká Aláṣeyọrí. Ká fi
Mo dẹ̀ ti fẹ́ sọ bẹ́ẹ̀ náà o.
Ó dáa, ká fi gbé Ọlọ́run ga ńlẹ̀, nítorí orin yẹn ń sọ̀rọ̀ nípa títóbi Ọlọ́run. Àwa náà dẹ̀ ń sọ̀rọ̀ nípa títóbi Ọlọ́run lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ sì kú ìsinmi olóyin, ẹ kú ìsinmi aláyọ̀ ọlọ́dẹ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá pátápátá, tẹ́ ẹ sì ti ń gbọ́ wá. Èmi àti èkejì mi náà là ń kí yín, tá à ń ṣe yín pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa náà tí à ń retí, ìránṣẹ́ Ọlọ́run alààyè, wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ kúlé mọ́.
Àkójúmọ́ o.
Ẹ ṣeun mọ́.
Ojúmọ́ aláyọ̀ ni ó jẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín Jésù.
Ojúmọ́ aláyọ̀, ìsinmi aláyọ̀, ìsinmi ológo. Ọ̀pọ̀ ìláṣẹ.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé.
Ẹ ti rójú ìránṣẹ́ Ọlọ́run tá a jọ máa sọ̀rọ̀ lórí ètò lénìí. Ìránṣẹ́ Ọlọ́run kan gbòógì lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run gbà fún ní àyíká àti agbègbè tí a wà yìí, tí ó sì máa gbà fún ẹ
Títí láéláé.
Láéláé náà ni.
Àmín.
Bàbá wa, àwọn aráalé ti rójú yín, bóyá kẹ́ bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Táíwò Olúwàgbémiró Israel.
Láti ilé ìjọsìn.
Reverend àbí pastor? Àbí?
Àbí?
Àbí kò yẹ ń béèrè?
Èmi ò kí ń fẹ́ lo title.
Ó dà.
Ẹlòmíì, àwọn kan gbé title lórí. But iṣẹ́ tó bá ṣe ni ó sọ title rẹ̀.
Máa sọ.
Iṣẹ́ tó bá ṣe ló máa sọ title rẹ̀.
Táíwò Olúwagbémiró Israel, ẹni ọ̀wọ̀ Táíwò Olúwagbémiró Israel. Ní àtijọ́.
Ìjọ Victory Baptist Church, Ayọ̀bọ̀.
Ẹ máa sọ̀rọ̀ sókè bí ẹni fẹ́ ṣe ìwàásù fáwọn ọmọ ìjọ o. Ẹ máa sọ̀rọ̀ sókè, àwọn ọmọ ìjọ yín báyìí o.
Okay. Victory Baptist Church. Okay.
Bí ó ṣe máa ń bọ́ ẹ̀,
bí mi sì ṣe máa ń mú ẹ o, bá ṣe fẹ́ jẹ́ kó rí nìyẹn o.
Okay. All right, ma.
Yes, sir. Láti ìjọ Victory Baptist Church ni àwọn bàbá wa ti wá. Bàbá wa, ẹ jẹ́ á kọ́kọ́ wo ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ díẹ̀ kó tó di pé a máa lọ bọ́ sínú agbami iṣẹ́ ìránṣẹ́ gangan.
Okay.
Lórí ètò lénìí. Ká pé tẹ̀ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni ma.
Ó ti tó bí ọdún mélòó?
January lọ́dún yìí ló máa pé 22 years. Ọdún 22.
Péré. Two decades.
Péré.
Ọmọ 22 years wọ́n ti lọ
Ti lọ ilé ọkọ. Èmi gan ti bímọ méjì.
Bẹ́ẹ̀ ni, Wọ́n ti bí kan wà ní sàkání mi.
tó bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ láti Àbùṣe bá bùṣe.
Àbùṣe Ó rìn jìnnà o, orí imú ni o.
àṣẹ bí sí ẹ̀rín jìnnà. Ta sí o.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa ló ń ṣiṣẹ́.
Olúwa ṣeun.
Ẹ ṣeun.
Tẹ́ ti wá, tẹ́ wá gbaṣẹ́ Olúwa, ó ti lọ bí 20 ọdún ó lé méjì. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ Olúwa?
Iṣẹ́ Olúwa jẹ́ iṣẹ́ tí mi ò fẹ́ ṣe.
Ẹ fẹ́ ṣe.
Nítorí àlùfáà kan wà ní ìlú mi, àwọn ló máa ń mú wa ká sá fún iṣẹ́ Olúwa. Táì ọrùn wọn, okùn tán máa ń so mọ́ ọrùn yẹn, ṣe ló dúdú tó dàbí ejò. So ìyẹn ò jẹ́ kí iṣẹ́ Olúwa wù yàn láti ṣe. So ìgbà tó Olúwa wá pè mí náà, mo lólúwa náà, ẹ jẹ́ káwọn kan máa ṣiṣẹ́ Olúwa.
Olúwa pè yín.
Wọ́n wá sọ fún wọn.
Báwo lọ́lọ́run ṣe sọ fún yín?
Ah, àkọ́kọ́ ni pé ìránṣẹ́ Ọlọ́run tí mo wà lábẹ́ rẹ̀ ló kọ́ ríran, ló sọ wípé, "Ọmọ, Olúwa ń pè ọ́." Mo ní táwọn báyìí ti jíṣẹ́ bẹ́ẹ̀ yẹn, àwa máa lọ sọ́jà, á lọ ra packing set. Ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ Olúwa.
Ẹ ṣáà máa ṣe.
Ẹ jẹ́ káwa ò máa ṣiṣẹ́, ká máa tọ́jú yín.
ká máa tọ́jú
Ká máa bùkún yín.
Torí ní gbogbo ìgbà yẹn, àlè ṣiṣẹ́ mẹ́rin mo lè ṣe fúnra ara mi ní èyí tí mo kọ́ tí mo sì mọ̀.
Irú àwọn iṣẹ́ wo?
Ah, mo mọ bọ́n ṣe ń sin ẹja, fish pond. Mo ní fish pond, so mo mọ bọ́n ṣe ń tún fóònù ṣe, wọ́n ṣe ń tún laptop ṣe, tí mo kọ́, tí mo mọ̀. Èyí tí mo kọ́kọ́ kọ́ nígbà mo wà níléèwé ni bọ́n ṣe ń tún TV ṣe. Mo máa ń lọ sí, tá a bá ti léèwé dé, a máa ń lọ síbẹ̀ láti kọ́ṣẹ́. Mo mọ bọ́n ṣe ń soná.
Ní dàbí rédíónìkì.
Yeah. Wọ́n ṣe ń soná nulẹ̀.
Rédíónìkì tiẹ̀ ṣì wà mọ́ báyìí?
Wọ́n wà dáadáa.
Wọ́n wà. Wọ́n wà. So iye àwọn iṣẹ́ tí mo fẹ́ ṣe nìyẹn.
Tó wù yín ṣe nìyẹn.
tó wù mí nìyẹn.
Kì í ṣe
Torí láti kékeré, bàbá mi máa ń sọ pé o máa ń tú rédíò.
Màá máa tú gbogbo ilé.
Máa tú.
Màá máa tọwọ́ bọ tẹlifíṣàn lójú, rédíò lójú.
So àwọn iye rédíò tí mo ti bàjẹ́ nígbà tí mo wà ní kékeré. So ó wù mí, mo dẹ̀ lọ kọ́. So
Ìgbà tán wá t'Olúwa wá pè yín, kí lẹ ṣe ṣe?
Gbólúwa pè mí. Ìgbà t'Olúwa pè mí, ìgbà mo tó dáhùn Olúwa lóhùn gangan, ó jẹ́ ìgbà tí mo ń ta epo nílé epo tó wà ní Kòròdú Road yẹn. Ibẹ̀ mo ti dọ́lọ́run lóhùn bọ̀ níwájú ìbọn ni.
Káì káì, ẹ̀sìn àwò.
Ibi tó le ní.
Olúwa pè yín lóòótọ́.
Bàbá gbà last last.
Níwájú ìbọn. So wọ́n wá jà wá lólè ní ọdún yẹn. Wọ́n pa ẹni tí ó wà ní pọ́ǹpù ẹgbẹ́ mi.
Jesus Christ.
So ẹni tí ń pààyàn ó gbébọn sọ́dọ̀ mi, wọ́n discharge owó tó wà lọ́wọ́ mi. Bó ṣe kọjú ìbọn sí i, mo ti gbàdúrà, "Olúwa, ọmọ rẹ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀ bọ́ tó o bá gbà mí lónìí, yín tó ní í ṣe yẹn,
Màá
I surrender all.
màá ṣe." So bí mo ṣe parí àdúrà yẹn, ẹni tó ń darí wọn sọ pé wọ́n fi ẹ̀mí ẹ̀ ṣòfò. And bí wọ́n ṣe fi mí lẹ̀ lọ́jọ́ yẹn ni.
Jesus Christ.
And ìpinnu tí mo mú lọ́jọ́ yẹn, èmi ní tí ń tòótọ́, lọ́sẹ̀ kejì, ọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́, ó fún mi ní lẹ́tà pé kí n wá lọ sílùú òyìnbó.
Kai kai.
Ò torí ìpinnu yẹn ní ò jẹ́ lọ
lọ.
Pé wàá lọ kẹ́kọ̀ọ́. Àti nígbà yẹn, ilé epo yẹn, tó bá ti ṣiṣẹ́ lóṣù lámì bí ọdún mélòó kan, tọ́gà bá fẹ́ràn rẹ̀, wọ́n á rán ọ lọ. Tó bá lọ kẹ́kọ̀ọ́, wàá padà wálé láti wá wádà kó wà ní dẹ́pọ̀.
Ayé máa dá ń gbà yẹn o.
But mo ní mi ò lọ torí ìpinnu.
Torí ìpinnu.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní wọ́n fi tàn mí, wọ́n ní mi.
Tẹ bá wá lọ tẹ̀lẹ̀ sí ṣiṣẹ́ Olúwa náà ńkọ́?
Tí n bá lọ, mi lè ṣiṣẹ́ Olúwa.
Wọ́n ti tètè mọ̀ pé ẹ̀mí ìtànjẹ Sàtánì ni.
Tí n bá lọ, mi lè ṣiṣẹ́ Olúwa, torí owó ọ̀fẹ́júmọ́ mi, torí owó báyìí ti fẹ́júmọ́ èèyàn, Olúwa ó gbèbí kan. Àwọn ọ̀rẹ́ mi tó lọ, ọ̀pọ̀ nu wọn ti kú.
Kai kai.
Ọ̀pọ̀ nu wọn ti kú. Ìkan, operation ló lọ ṣe nígbà tó yẹ kó expose owó, àwọn ọtí tí òye ó mu ló mu. Ikùn ẹ̀ wú. Ó pè mí, ó lóun fẹ́ lọ sọ minor operation, kò tí ibẹ̀ padà wálé. So mo wá wò pé no, ká ní pé mi náà wá expose owó nígbà yẹn o. Àwọn àdúrà kan wà tá a máa ń gba, "Olúwa, fún mi lówó," tọ́lọ̀ ní tí n bá fún ọ lówó, ọ̀ para rẹ̀. Wọ́n tiẹ̀ tí fún ọ lówó.
Ó para rẹ̀.
So ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò yẹ ká jẹ láàjẹ nítorí pé a lówó lọ́wọ́, a sì ń para díẹ̀díẹ̀. So but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo gbọ́ pé mi lọ síbi tí èṣù fẹ́ lọ.
Ìparun wà. Ẹ ní ẹ má bínú, 22 ọdún tẹ̀ tí wá wà nídìí iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni mọ̀.
Kí ni àwọn nǹkan tẹ̀ tí bá pàdé tó ti ṣe yín ní kàyéfì, àbí tó ti dàbí ẹni pé ó fẹ́ mú ìrẹ̀wẹ̀sì wá, àbí ó fẹ́ mú ìfàsẹ́yìn wá nídìí iṣẹ́ Olúwa?
Èyí tí mi ò lè gbàgbé, tí màá sì sọ fún táwọn ọmọ ọmọ mi ó sì mọ̀, ó ní ìtúsílẹ̀ tí mo lọ ṣe. Ìtúsílẹ̀ ìdílé kan ni mo lọ ṣe. Mo parí ìtúsílẹ̀, mo ń bọ̀ ní wọ́n ní kí n wá pàdé ìyàwó mi, ní kí n wá pàdé òun General Hospital.
Kai kai.
So ọmọ mi kú.
Jesus.
Láì lóye wípé ìtúsílẹ̀ ọjọ́ yẹn, ẹni tó wọ́n tí a tú sílẹ̀, ègún tó wà lórí ẹni pé ń bá tú ọ lẹ̀, yóò fẹ̀mí ọmọ rẹ̀ dì.
Yóò fọmọ di Jesus Christ.
So èmi ò lè gbàgbé ìyẹn. Mo bọ́ lọ́run sọ̀rọ̀, Olúwa wa, iṣẹ́ rẹ̀ mò ń ṣe, kí ló dé tí ọmọ mi fi kú? Inú ó ń ṣiṣẹ́ Ọlọ́run ní òlóye rẹ̀ sọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ Ọlọ́run tí òlóye iṣẹ́ Ọlọ́run tán ṣe. So mo wá gbàdúrà títí mo sọ fọ́lọ́run pé kí ló dé? Ọlọ́run nínú òun ṣiṣẹ́ Ọlọ́run ní òní bákọ̀.
Káì káì, ó yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ béèrè lọ́wọ́ òun kó tó lọ. Ọlọ́run ṣe ń lọ ṣiṣẹ́ eléyìí, àbí ká rọra fi wọ́n lẹ̀ jẹ́?
Ẹ̀mí èṣù tẹ́ bá fẹ́ lé jáde, tó bá lóun ọ̀ jáde, ẹ fi lẹ̀ kọ́ wa mẹ́, kì í ṣe dandan, torí àwọn ẹ̀mí kan wà tí ó lè gbẹ̀mí èèyàn. Ah no, téèyàn ò bá ní backup, àwọn ẹ̀mí tí ò bá ní wọ́n lẹ́yìn ajá tó lẹ́ni lẹ́yìn ní pọ̀bọ̀.
Àpọ̀bọ̀.
So téèyàn ò bá ní backup, tó bá lọ ṣètúsílẹ̀, ó máa gbẹ̀mí ẹ̀.
Téèyàn ò bá ní backup, tó bá lè ṣe ìtúsílẹ̀, ẹ̀mí ara ẹ̀ ló fi ń wéwu. Backup ẹ̀mí mímọ́ ni bàbá wa ń sọ, kìí ṣe backup.
Tí ò bá ní agbára Ọlọ́run, because àwọn ẹ̀mí kan wà tí Jésù gángbọ̀ fẹ́ tú ẹ̀mí sílẹ̀, àwọn ẹ̀mí yẹn ló sọ ibi tí wọ́n fẹ́ lọ fún Jésù. Jésù sì jà wọ́n yàn. Wọ́n sọ fún Jésù pé wọ́n ti pa wá, kò sì sọ pé wọ́n fa wọn bọ̀. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ pa ẹ̀mí. Ẹ bá gbọ́ àwọn àdúrà táwọn èèyàn gbà lẹ́nu, ọ̀tá mi sọ máa sọ three times.
Die somersault and Die by fire.
Mélòó ló kú? So
Àwọn tó yẹ kẹ́kọ̀ọ́ rọra lé jáde pé lọ fọwọ́ rọgí gbàgbé síbí kan, lọ́nú àpáta o.
Àbí? Dáwọ́ iṣẹ́ rẹ dúró nínú ayé mi.
Ẹ lọ́nú odò adágún o, lọ kíní kan o.
Ọmọ kan tó pa mí lẹ́rìn nínú ọ̀rọ̀ tí bàbá wa sọ ni pé ẹ̀mí èṣù tó bá lóhùn ò lọ, ẹ fi lẹ̀.
Ẹ filẹ̀. No, lónìí ọ̀pọ̀lọpọ̀ ìtúsílẹ̀ ẹlẹ́dẹ̀ ló wà. Ẹni omi wọn á gbọ́wọ́ lé lórí, ó máa ṣubú, ó ṣe ṣubú ló máa dìde. Ọkàn rẹ̀ fúnra rẹ̀ tó yẹ kó ti gba ìtúsílẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, kò gba ìtúsílẹ̀. So ìtúsílẹ̀ ẹlẹ́dẹ̀, bó ṣe ṣubú ló máa dìde, bó ṣe ṣubú ló máa dìde. Wọ́n the same people tó ń ṣubú ní lọ́pọ̀lọpọ̀ àwọn ìjọ náà ló máa ṣubú. Kí ló dé tí wọ́n fi ń ṣubú?
Ẹ̀mí èṣù ò lọ ni.
Ẹ̀mí inú wọn. Ó dìgbà yẹn bá tó sọ pé no, kíní yìí mo máa ń sọ wọn kan ní ìtúsílẹ̀ ní í ṣe pẹ̀lú pé ah, ta ní í ṣe mí ná, ọ̀ kíní mò ń ṣe, àìdá kó máa ṣe nǹkan, ọ̀kan máa ṣe ọ́.
Ṣe ọ́.
So méjèèjì. So lọ́jọ́ tèmi bá sì rí i pé nǹkan kan ń ṣe mí, ọ̀ èmi mò ń ṣe nǹkan, ó ti gbàdúsílẹ̀.
Tíyàn bá ti mọ̀ pé nǹkan kan ń ṣe mí o, àbẹ́mi ni mò ń ṣe nǹkan, ìtúsílẹ̀ ti dé.
Nǹkan kan ń ṣe mí o. Ẹnìyẹn ti gba ìtúsílẹ̀.
Wọ́n lọ́jọ́ tí wèrè bá sọ tó bá sọ pé Wọn lára rẹ̀ ti yá.
Kí ló ṣe mí ná? Bẹ́ẹ̀ni. Mo ṣé o ní ọ̀rọ̀ kan tó fẹ́ bèrè lọ́wọ́ bàbá wa tó rà àsìkò wa sáré?
Wọ́n á ti béèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a bá máa fi lọ, tá a bá máa fi padà wọlé.
Ó dáa. Bàbá wa, kó wá tó di pé a máa lọ sí ilé agbára pátápátá, bóyá kẹ́ ẹ bá mi gba àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ní backup ní àmọ̀ràn kékeré kan.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Backup bíi ti bó?
Bàbá wa ló sọ bẹ́ẹ̀ lórí ètò lẹ́nu.
Ó ti yé,
Tí wọ́n ní backup ẹ̀mí mímọ́. Àkọ́kọ́ ni òye ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíín ṣiṣẹ́ Ọlọ́run tí ò ní òye ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíín ṣiṣẹ́ Ọlọ́run tí ò ní òye ohun tó Ọlọ́run fẹ́ kó ṣe.
Ibi tọ́lọ́run ti fẹ́ lò ó.
Ló tó ti fẹ́ lò ó.
Ṣàkànṣe.
Ìwọ mọ̀ tí ì ṣì ni o.
So irú Paul nísìnyí, ó mọ ohun tọ́lọ́run pè sí. So ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tọ́lọ́run pè sí. Ọ̀pọ̀lọpọ̀ ò ní òye ọ̀rọ̀ Ọlọ́run gangan. Mo lọ wàásù níbi kan, ẹnìkan sọ pé àná ẹ̀yin yàtọ̀ sí náà, ó lè fi àwọn tó lọ kẹ́kọ̀ọ́ oṣù 3 wé ẹni tó lọ kẹ́kọ̀ọ́ ọdún 8. Ìyàtọ̀ wà láàrin wọn. So ẹ̀kọ́ ló mú kí Paul ó tayọ àwọn tó ní ìfarakínra pẹ̀lú Jésù. So èèyàn láti fara ẹ̀ fún ẹ̀kọ́, kó kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan. Pásítọ̀ ó ń pásítọ̀ gbogbo èèyàn.
Ó gbọ́dọ̀ mọ̀ nípa gbogbo professions, nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo iṣẹ́ pátápátá.
Tí doctor bá dọ̀dọ̀ rẹ̀, kò lè counsel ẹ̀. Tí professor gangan bá dọ̀dọ̀ rẹ̀, kò lè. So ẹni tí ó sì counsel gbogbo àwọn yẹn á jẹ́ ẹni tí ó ní òye,
òye ọ̀rọ̀ tó yé.
tó yí ọ̀rọ̀ Ọlọ́run yé dáadáa. And then èyí tó ga jù bẹ́ẹ̀ ni kí ẹ̀mí Ọlọ́run kó máa gbénu èèyàn. Àwọn ìgbésẹ̀, àwọn ìtúsílẹ̀ kan wà tí èèyàn ó ṣe tẹ́mi Ọlọ́run ní o mọ̀ sílẹ̀, agbára rẹ̀ ò tí kele.
Bẹ́ẹ̀ ni Òun là ń sọ lẹ́ẹ̀kan.
So ìbí yóò wà tó yẹ pé even bó ṣe ṣètúlẹ̀, Ọlọ́run ni yóò sọ fún ọ, Ọlọ́run ló máa sọ fún ọ. So ẹ̀mí Ọlọ́run, ó ní àwọn tí à ń tipa ẹ̀mí darí, ó láwọn lọ́mọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àwọn lámà.
Ọ̀pọ̀ lónìí ní ó sì jẹ́ pé ara ló ń darí wọn, owó ló ń darí ẹlòmíì. Tówó bá wà lápò ẹlòmíì, lẹ́rìí pé yóò máa yọ̀. Tí ò bá ti sówó,
ìbànújẹ́ dé.
Ẹ̀rí tó máa kárí jọ.
Owó ló ń darí ẹlòmíì. Ó ga jù lórí ètò léni. Bàbá wa wọ́n ń bá wa gbà wá nímọ̀ràn wípé ká mọ̀ ń tá a gbà, ká kọ́kọ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà.
Bẹ́ẹ̀ ni o.
Ká kọ́kọ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà. Bàbá wa, a fẹ́ dé òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò?
Orin, ah,
Ẹ rò dáadáa.
Ẹ jẹ́ á kọ orin, èmi lẹ́yìn fẹ́ràn orin inú ìwé orin náà.
Orin tó ti wà nínú fídíò.
Tó ti wà nínú fídíò.
Tá máa lọ wò nílé.
Àwọn olórin.
Kẹ́yìn fi sẹ́yìn díẹ̀, a máa lọ wò nílé.
A lè kọ orin, a lè wá orin Bàbá Àrà.
Bàbá Àrà.
Àrà. Ṣé ní àkórí kan tẹ́ fẹ́ fún wa nínú àwọn orin Bàbá Àrà?
Kò sí kankan báyìí náà. Ọ̀rọ̀ kan.
Ẹ gbé orí mi sókè.
Yes.
Hallelujah. Ó ga, bàbá wa ní ká lọ wo orin Bàbá Àrà, ká fi gbé Ọlọ́run ga, ká fi fi ẹsẹ̀ rájò ńlé. Tá a bá padà dé, bàbá wa máa bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ náà ni straight, tá à ní fi àsìkò ṣòfò. Ó ti wá ṣe báyìí pé kẹ́yìn kẹ́ gbé omi, bójú omi lẹ fẹ́ gbé, bójú òróró lẹ fẹ́ gbé, bó jẹ́ Bíbélì yín, kẹ́ gbé gbogbo ẹ̀ sí tòsí ká tó bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè náà lájọ wa lórí ètò lóòrọ̀ ẹ̀ní. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò léni.
Yes, Yes, ma.
Ẹ rọra sà.
Ẹ kú
Kó tó di pé a lọ sílé agbára, a ti ṣèlérí fún wa pé tá a bá fi padà dé, a máa bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Bóyá kẹ́ ẹ gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ká tẹ̀síwájú.
Mo fẹ́ ká kà nínú ìwé Òwe orí 16 ẹsẹ̀ 2. Ó ní ègún kì í wà láì nídìí.
Láì nídìí.
So ọ̀pọ̀lọpọ̀ lónìí ló fẹ́ ní owó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe rere nínú ayé. Òṣì jẹ́ ọ̀kan nínú tí Ọlọ́run ò kọ mọ́ Kìrìsìtẹ́nì. And òṣì sì rèé kò ní í ṣe pẹ̀lú àwọ̀, kò ní í ṣe pẹ̀lú ojú àti ìwé téèyàn kà, kì í ṣe pẹ̀lú ẹ̀sìn téèyàn ń sìn. Aláwọn tí ò ń ṣe Kìrìsìtẹ́nì tí lówó lọ́wọ́ nítorí pé wọ́n ní òye àwọn tó yẹ kí wọ́n ṣe kí wọ́n fi lè lówó lọ́wọ́. So ilẹ̀kùn méje bọ̀, tí àkókò bá gbà mí màá sọ méjèèjì ló yẹ kí èèyàn ó tì mọ́ òṣì.
Mọ́ òṣì.
Ilẹ̀kùn àkọ́kọ́ ni ilẹ̀kùn àìlóye. Ọ̀pọ̀lọpọ̀ ló ń káàkiri tó fẹ́ lówó lónìí tí ò lóye, and àìlóye rẹ kò lè jẹ́ olówó lọ́wọ́. Ò lóye irú èèyàn tó jẹ́, ò lóye ntọ́lọ́run fẹ́ kó o ṣe. Ẹlòmíín lọ sí iléèwé, àti lẹ́yìn tó lọ iléèwé tí ó padà dé, tó lọ kọ́ food and nutrition, tó di ẹni tí ó ń ṣiṣẹ́ báńkì. Kò jọra wọn, kò jọra wọn. So kò ní òye ntọ́lọ́run fẹ́ kó ṣe. Ẹlòmíì ò ní òye àwọn tó yẹ kó sá fún. Bí èèyàn, bí ọ̀rẹ́ rẹ bá ṣe rí, bẹ́ẹ̀ náà ni wàá rí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní fọ̀rẹ́ ẹ̀ hàn mí.
Lè sọ irú èèyàn.
Àwọn kan wà lónìí Àwọn kan wà lónìí tó jẹ́ pé ayé wọn rí bákan náà nítorí àwọn tó yí wọn ká.
Ayọ̀ hàn mí. Kábíyèsí Ọlọ́run.
N tí ó mú káyé rẹ̀ ó yí padà, ó ní í ṣe pẹ̀lú èèyàn márùn-ún tó yí ọ ká.
Èèyàn márùn-ún.
Tó yí ọ ká.
Tó jẹ́ kòríkòsùn rẹ. So ẹni tó wá ń bá ọ̀mùtí rìn yóò padà àwọn ọmọtí náà ni. Wọ́n ní ajá tó bá bá
tó bá àgùntàn
àgùntàn tó bá bá ajá rìn yóò jẹ̀gbẹ́. So bí ọ̀rẹ́ rẹ bá ṣe rí bẹ́ẹ̀ náà ni. So àwọn kan wà tó yẹ pé wọ́n ní òye ohun tí wọ́n ní, èyí tí Ọlọ́run dá sínú wọn. Kò sí ẹni tọ́lọ́run ò dá ìṣe rere mọ́, bọ̀ àìní òye bó ṣe lè mú un jáde, òun ló fà á tó fi wà lójú kan náà. Ilẹ̀kùn kejì ní í ṣe pẹ̀lú ilẹ̀kùn àìjólóòtọ́.
Ilẹ̀kùn alákọ̀ọ́kọ́ ẹ pè ní ilẹ̀kùn Àìlóye.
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 Ẹlẹ́ẹ̀kejì?
Àìjólóòtọ́.
Àìjólóòtọ́.
Bíbélì sọ wípé ẹni tó bá jólóòtọ́ nù kékeré, òun ó fi ṣe ọ̀gá ohun púpọ̀.
Tó pọ̀.
Kékeré ọwọ́ wa tọ́lọ́run fi fún wa tó ń retí ká jólóòtọ́ lórí rẹ̀, á jólóòtọ́. So kò wá lè fún wa ń púpọ̀ nítorí pé kékeré iná ọ̀pọ̀lọpọ̀ wa, ayé wa dàbí ọmọ kékeré tẹ fún ní àkàrà, ẹ fún lè rún àkàrà, ẹni kó fún yín mẹ́, ó fà sẹ́yìn. Tó bá bọ́pọ̀lọpọ̀ wa ṣe rí níwájú Ọlọ́run nìyẹn. So Kò lè rí gbà.
kò lè rákàrà odidi gbà.
N tó mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ kó wà lójú kan náà nìyẹn lónìí. Ilẹ̀kùn kejì ní í ṣe pẹ̀lú ilẹ̀kùn ìgbéraga.
Ilẹ̀kùn ìgbéraga.
Ilẹ̀kùn Ìkẹta, ẹ ṣé.
Ìkẹta nìyẹn.
Ìkẹta.
Ilẹ̀kùn ìgbéraga. Ẹni tó gbéraga, wọ́n bá kọ, kò lè gbẹ́kọ̀ọ́. A ní èmi àta eléyìí náà, ẹ lè bá sọ̀rọ̀ kó gbọ́, toró ti ríra rẹ̀ bíi ẹni tó mọ̀ tán. Ẹlòmíì ò lè lọ sílé ẹ̀kọ́ nítorí pé ó wò pé òun ṣe kí ni o, ó mọ gbogbo nǹkan. Ẹlòmíì ò wá bí ó ṣe mọ Ọlọ́run sí. Paul sọ pé kí n lè mọ̀ torí ìgbéraga. Àwọn kan wà tí ò lè bá ṣe torí ìgbéraga. Àná kò, eléyìí ò sí ní kálíbà mi. So ilẹ̀kùn ìkẹrin ní í ṣe pẹ̀lú ilẹ̀kùn àìgbọràn.
Àìgbọràn.
Àìgbọràn. Àìgbọràn yẹn wá póríṣiríṣi. Ẹlòmíì, partial, báwo mo ti fẹ́ sọ Yorùbá, ìgbọràn díẹ̀, ìgbọràn díẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ gbọ́ràn rárá.
Ó ti jingiri.
Bíbélì ní tí ìwọ bá fi ara balẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ, oníbùkún ni ìwọ yóò já sí.
Ìbùkún ni fún ọ ní ilé.
So, Àìgbọràn in tó yẹ kẹ́ ibi tó yẹ kẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ pé ibi báyìí ni kó lọ, and in tó sì mú kẹ́lómi ṣe rere ni pé kó wà níbi tó tọ́ lákòókò tó tọ́, níbi tó ti bá ẹni tí ó ràn ọ́ lọ́wọ́ pàdé.
Pàdé.
Bọ̀dọ̀ Ọlọ́run sọ pé ó yá gbéra, tó sọ pé no, ẹ̀mí èṣù ló ń bọ́ sọ̀rọ̀. So irú ẹni bẹ́ẹ̀ kò lè ṣe rere, kò lè bẹ́ẹ̀ ni tó yẹ ó bá pàdé. Àwọn tó sì dáa fún lónìí, ẹnìkan ni wọ́n bá pàdé tó mú káyé wọn kó ṣe kí ni o?
Kó dáa.
Kó dáa. So àìgbọràn
Ilẹ̀kùn àìgbọràn.
ó wà nínú tí ó dí ayé ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ lónìí tí ò jẹ́ kí ayé wọn kó dáa. Bọ̀ lónìí, mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ mi, ẹ̀mí láti gbọ́ràn sí Ọlọ́run, ọ̀run yóò yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín Jésù.
Torí tọ́lọ́run retí lọ́wọ́ gbogbo wa ni
Ìgbọràn.
Gbọ́ràn. Ìfẹ́ rẹ̀ nìyẹn fún gbogbo wa. Ó ní orin kan wà tán máa ń kọ, ṣáàgbọ́ràn ṣáàgbọ́ràn, èyí ní fẹ́ẹ́rẹ́. Ìfẹ́ Ọlọ́run fún wa nìyẹn tí wọ́n bá gbọ́ràn. So ó ní ìwé òfin yóò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ̀, inú rẹ̀ ní kó tí mọ́ ṣàṣàrò lọ́sàn-án àti lóru. Onígbà náà ni ìwọ yóò mú ọ̀nà rẹ tọ́. Ìwọ ni o, kìí ṣe pásítọ̀.
Everybody.
Ni ìwọ yóò mú ọ̀nà rẹ tọ́. Ẹ jẹ́ wá wò lónìí, àwa wo ló nígbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run? Ìwé òfin kó mọ́ kúrò lẹ́nu wa. Lónìí, fóònù ti gba àkókò wọn. Fóònù àfẹ́ báyé àfẹ́.
Ẹ báyé lọ.
So, àdúrà tí mò ń gbà lónìí ni pé agbára tó gbé fóònù lé wa lọ́wọ́ tí ò jẹ́ á ka ọ̀rọ̀ Ọlọ́run,
ẹ báyé rẹ.
Àmín o.
Ọlọ́run yóò gbà lọ́wọ́ wa.
Àmín. Ká ṣàmì.
Ká ṣàmì. Gbogbo àdúrà ní ká máa ṣàmì sí.
Á ṣàmì.
Ká ṣàmì sàdúrà agbára tó gbé fóònù.
tọ́lọ́run bá kọ sí wa tó fi àwọn ìdí tá a fi nílò láti máa tètè ka ọ̀rọ̀ Ọlọ́run hàn wá.
tó gbé fóònù.
Kò dìgbà tí fóònù bá bọ́ sọnù, kò dìgbà tí fóònù bá bọ́ sí lọ. Ẹ tẹ̀síwájú, bàbá wa.
So Ọlọ́run nínú àánú rẹ̀ yóò ṣàánú fún gbogbo wa.
Àmín Jésù.
Gbogbo wa ló nílò àánú Ọlọ́run. Àánú Ọlọ́run sì rè ló mú kéèyàn ṣe tó rò bóun ò lè ṣe. So àánú Ọlọ́run ló mú kí ẹlòmíín bá ẹni tí ó yẹ kó ràn lọ́wọ́ pàdé.
Pàdé.
And àánú Ọlọ́run ló mú kí Ọlọ́run kó fúnyàn ní agbára láti ṣe tó wò wípé ó nira fún òun láti ṣe. Ìrònúsìn ọ̀rọ̀ Ọlọ́run nira fẹ́lòmíín láti kà, bọ̀ tí àánú Ọlọ́run bá wá, èèyàn ò lè kà á, yóò ní àkókò fún un. Tí ò bá tí ì ká, kò ní nísinmi. Àwọn èèyàn lónìí ló yẹ pé tí wọn bá gbàdúrà, tí wọn bá ṣe kí lórúkọ ẹ̀ bọ̀, àwọn ẹlẹ́sìn kan wà tó yẹ pé àkókò àdúrà wọn gbà, wọn á fipá mú wọn.
Bẹ́ẹ̀ni.
Mo lọ sọ́jà lọ́jọ́ kan, ẹnìkan a fẹ́ rajà lọ́wọ́ rẹ̀, ó lóun ń bọ̀ wá sọ lọ gbàdúrà ni, ó sì fà wá tá a fẹ́ rajà sílẹ̀.
Sílẹ̀, ẹ ti nílè lọ.
Òun ń bọ̀, kò sọ fún wa, ká ní kó sọ fún èmi ibi tóun lọ, èmi á ti dìde.
Ìgbà tó dé ló tó wá sọ fún yín.
Òun lọ gbàdúrà. Eh? But Kristẹni àkẹ́ Àmọ́ pé àkókò kan là àkókò àdúrà, àkókò kan là àkókò tó yá wájú Ọlọ́run.
Àkẹ́ o.
Bóyá torí pé àwa Kìrìsìtẹ́nì a mọ̀ pé gbogbo ìgbà la lè gbàdúrà, a lè jókòó ká máa gbàdúrà nínú ọkàn wa, bóyá torí ẹ̀ ni.
Ṣẹ̀rí àdúrà tá a wá ń gbà nú ọkàn, sọ́kàn wa wà níbàámu pẹ̀lú rẹ̀.
Kò Kò tiẹ̀ dàbí eléyìí tó yára ẹ̀ sọ́tọ̀.
Àdẹ̀fì yẹn. Kò dàbí jẹ́ pé ká yára wa sọ́tọ̀, ká lọ sínú ilé, ká lọ bọ́lọ́run wa sọ̀rọ̀.
Ká lọ nílé, àbí ká lọ àwọn ilé ìjọsìn, ká lọ orí òkè, ká lọ káàkiri.
Ihun tí Bíbélì fẹ́ ni ó ní ẹni tí ó ń gbé ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, tó ń gbé bẹ̀, kìí ṣe ẹni tó ń visit.
Yóò máa
Àwọn kan visit ibi ìkọ̀kọ̀.
Tó ń lọ lóòrèkóòrè.
Ẹni tó ń gbé bẹ̀ ó yàtọ̀ sẹ́ni tó kàn ń bẹ̀ wò. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí ló jẹ́ pé Sunday Sunday.
Tọ́ni sí.
Sunday Sunday mercy.
Sunday yẹn gan wọ́n tún wá aago.
Á wá go o.
Pé pásọ̀ ẹ̀ tí
Aago 11 bá ti lù. Àwọn apá ti wà bí láti 9 now.
Àwa máa lọ o.
So ẹlòmíì ò sì sí oore ọ̀fẹ́ nílé Ọlọ́run. Ẹni tí ò sí oore ọ̀fẹ́ yóò sí ìkejì rẹ̀.
Èwo ni kejì ẹ̀ sà?
No, tá a bá sọ lédè òyìnbó.
Oore ọ̀fẹ́.
No, tá a bá sọ lédè òyìnbó, grace, the grace, àbí disgrace ni.
Aha, disgrace ni. Disgrace.
Ẹni tí ò sí ẹ the grace
The grace.
Yóò ṣe
yóò ṣe a disgrace.
Ọlọ́run kúkú ní jẹ́ àrí disgrace.
Àmín o.
Láṣẹ Ọlọ́run.
Àmín o.
Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú, ilẹ̀kùn mélòó lẹ ní a máa ṣí ká tó lè tilẹ̀kùn mọ́ òṣì?
Márùn.
Méje ni a máa ṣí, bó ti dárúkọ márùn.
Ti dárúkọ márùn.
Yeah.
Ẹlẹ́ẹ̀kẹfà ńkọ́?
Ẹ jẹ́ n fi yòókù pamọ́.
Ẹ fi yòókù pamọ́.
Wọ́n ní ká jẹun àgbà nìyẹn.
Ẹ ti sọ márùn fún wa nínú àwọn ilẹ̀kùn tá a máa ṣí.
Bàbá wa dá wa lẹ́kọ̀ọ́.
Márùn yẹn dẹ̀ sì rèé, ó dúró fún oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́. Ẹ̀ fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa, ilẹ̀kùn alákọ̀ọ́kọ́ ó jẹ́ ilẹ̀kùn àìlóye, Àìnímọ̀.
Ilẹ̀kùn àìlóye, àìnímọ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní ilẹ̀kùn
Àìjólóòótọ́.
Àìjólóòótọ́, untruthfulness, Unfaithfulness sí ọ̀rọ̀ Ọlọ́run.
Faithfulness.
Àìgbọràn.
Ilẹ̀kùn ẹlẹ́ẹ̀kẹta.
Àìgbọràn.
Àìgbọràn. Ilẹ̀kùn ẹlẹ́ẹ̀kẹrin.
Ìgbéraga.
Ìgbéraga. Ká tilẹ̀kùn mọ́ àwọn kìíní.
Ká tilẹ̀kùn mọ́.
Ilẹ̀kùn ẹlẹ́ẹ̀karùn-ún.
Ká wá oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́.
Ẹ yẹn ni grace.
Ìyẹn ni tó mú kéèyàn lè ṣe tí
Grace yẹn lèèyàn fi máa mọ nǹkan tó kàn.
Ká wá oore ọ̀fẹ́ ní ilẹ̀kùn ẹlẹ́ẹ̀karùn-ún tá a nílò láti wá. Ó dà fún ẹni tó bá máa tilẹ̀kùn mọ́ poverty, ẹni tó bá tilẹ̀kùn
Òṣì.
Òṣì àti ìṣẹ́ àti ìyà.
mọ́ òṣì. Bí bàbá wa ṣe fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, bóyá kẹ́ ẹ tún wá fi wá sí abẹ́ ìtọ́ni Elédùmarè fún gbogbo ọ̀sẹ̀ yìí. Ẹ bá wa sọ̀rọ̀ àṣẹ fún bí ìṣẹ́jú 2 sínú ayé gbogbo àwọn olùgbọ́ àti olùwòran yín lóòrò èní.
Yeah, mo gbàdúrà, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé gbogbo ẹni tó ń gbọ́ mi. Agbára tó mọ́júmọ́ òní, ó máa tì í lẹ́yìn.
Àmín Jésù.
Agbára tí ó ń gbé ojú ọ̀run dúró tí ò jẹ́ kó ya wálẹ̀, lórúkọ Jésù, yóò gbé ayé yín ró.
Àmín Jésù.
Agbára ọ̀run tí ó mú kí ohun gbogbo àti àwa tá a wà nù rẹ̀ ká máa mí, Ó ní ó fi pa ọ̀rọ̀ rẹ̀ di ohun gbogbo mú. Tó bá sì sọ̀rọ̀ náà, ó lè ní ká kúrò láyé. Mo gbàdúrà, agbára ọ̀rọ̀, ó ní láti ìtèkọ́ṣe ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Lórúkọ Jésù, ọ̀rọ̀ tó sọ wá sínú òṣì, Ọlọ́run bà ọ̀rọ̀ náà jẹ́.
Àmín Jésù.
Jésù Kristi ní ọ̀rọ̀, òun ní ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ òdì tá a sọ tó mú sọ ayé wa sínú òṣì, ọ̀rọ̀ Ọlọ́run ó gbé ọ̀rọ̀ náà mì.
Àmín Jésù.
Ayé wa ó sì tẹ̀síwájú.
Àmín Jésù.
Oṣù ìtẹ̀síwájú la wà yìí. Lórúkọ Jésù, ayé wa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ohun titun yóò wọ ayé yín.
Àmín Jésù.
Lóṣù yìí, ohun titun yóò wọ ayé yín.
Àmín Jésù.
Òṣì ó kúrò láyé yín.
Àmín.
Ẹ tilẹ̀kùn mọ́ òṣì.
Àmín Jésù.
Agbára tí mú yàn tilẹ̀kùn mọ́ òṣì ó wọnú ayé yín.
Àmín.
Ọlọ́run sí yín lójú.
Àmín.
Ohun tó yẹ kẹ́ ẹ rí, ọ̀run yóò jẹ́ kẹ́ ẹ rí.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run.
Hallelujah.
Bíbélì sọ wípé ẹ̀jẹ̀ àti omi àti ẹ̀mí ó jẹ́rìí, ó fìmọ̀ ṣọ̀kan. Mo gbàdúrà, ẹ̀mí, omi àti ẹ̀jẹ̀ ó fìmọ̀ ṣọ̀kan fún ìṣerere ẹ̀yin tó ń gbọ́ mi.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀, omi àti ẹ̀mí ó fìmọ̀ ṣọ̀kan fún ìṣerere ẹ̀yin tó ń gbọ́ mi.
Àmín Jésù.
Ẹ ó ṣe rere.
Àmín.
Ẹ ó ṣe rere.
Àmín.
Mo lẹ́ ó ṣe rere.
Àmín.
Bẹ́ẹ̀ lórí, kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ó ga jù lórí ètò lẹ́ni. Ẹ ṣeun bàbá wa. Kò ṣe ìránṣẹ́.
Olúwa ló ṣeun. Ẹ ṣeun.
Olúwa túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun.
Àmín o.
Láṣẹ Ọlọ́run.
Ẹ ṣeun ma.
Bàbá wa, fún àwọn tí wọ́n ń wò yín, tí wọ́n sì fẹ́ pè yín fún ìtọ́ni, wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì, ẹ bá wa sọ àwọn ẹ̀rọ social media yín, ẹ̀rọ alátagbà yín, àwọn ibi tí wọ́n ti lè pàdé yín lórí Facebook, lórí Instagram.
Yes, ma. Lórí Facebook, Taiwo Israel Olúwagbémiró.
Taiwo Israel Olúwagbémiró lórí Facebook.
Lórí Facebook.
Nìkan? Kò sí lórí Instagram?
No.
Ó dáa.
Bàbá wa maintain Facebook.
Ó ti dà bẹ́ẹ̀, ó ti dà bẹ́ẹ̀. Ó dáa. Bàbá wa ní ẹ lè pàdé àwọn lórí Facebook lórí pẹ̀lú Taiwo Israel Olúwagbémiró lórí Facebook. Gbogbo ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ bá wọn sọ. Torí a fẹ́ káwọn èèyàn kọ́kàn máa flash yín.
Àwọn èèyàn sì mọ bó ṣe ń flash.
Ẹ ṣé gan ni, a dúpẹ́. Ṣé tá a bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣe máa jẹ́ wa báyìí?
A máa wá.
Ó dáa.
Ìtẹ́ Ọlọ́run pè wá sí ni.
Olúwa ṣeun.
Ẹ ṣeun ma.
Èkejì mi, bóyá jẹ́ ká máa fi lè
Tó kí a máa fèyí ṣèlọ lọ́jọ́ tòní, mo lérò wípé ẹ̀yin náà ti bu omi ọ̀rọ̀ ìgbàgbọ́ mu ní ọ̀dọ̀ bàbá wa Táíwò Israel Olúwagbémiró. Láṣẹ Èdùmàrè, ẹyẹ èṣù ní ṣàjẹ́ lọ́kàn wa.
Àmín.
Bá ṣe ń dágbére lónìí, a máa lọ, láṣẹ Èdùmàrè, á padà wá lówùúrọ̀ ọ̀la láti rí yín. Ẹ ó rí wa, àwa náà sì rí yín lágbára Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀gbénu_alága. Ẹ̀yin náà fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ó lóhun kan tẹ́ ẹ̀ ṣe tẹ́ fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀, àbáyé náà ń bẹ̀ àgbè sí ìta gbangba, limelight lólóyìnbó ń pè. Láṣẹ Èdùmàrè, ayé ó sì gbà á pẹ̀lú yín láṣẹ Ọlọ́run. Ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ alátagbà èyí tó ń lọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Lọ́gán la máa dá yín lóhùn, tá ò sì fèsì sí gbogbo ìbéèrè àti ohun tí ẹ fẹ́ mọ̀. Màá máa fèyí ṣèlọ lápọ̀dọ̀ mi kí n darí ètò náà padà sọ́dọ̀ Ọlá Ọ̀nàbàjọ láti bá wa kásẹ̀ ńlẹ̀ fún tòní.
Ó ṣeun ẹ kejì mi, Ọlọ́run ṣeun, nítorí pé àwọn olórin kan tẹ̀sán wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, bí n bá gbọ́ inú mi á dùn.
Ọ̀rọ̀ Ọlọ́run,
bí n bá gbọ́ inú mi á dùn. Ọ̀rọ̀ Ọlọ́run. Ó dá wa lójú pé ẹ ti gbọ́rọ̀ Ọlọ́run, inú yín sì ti dùn, nítorí pé ó ti ṣe ọkàn yín lóore, ó sì ti ṣe ọkàn yín ní àǹfààní pàápàá. Bàbá wa pàápàá wọ́n ti fi wá sí abẹ́ òjìji Olódùmarè ní gbogbo ọ̀sẹ̀ yìí, ibi kan kò ní ráyè ní àgọ́ wa.
Àmín.
Lórúkọ Jésù Kristi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣọlá fún mi, Ọláṣàkẹ́ tí yín gangan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, tí a bá fẹ́ bá èmi náà pàdé lórí gbogbo social media ọ̀sìn mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, gbogbo èròǹgbà yín pátápátá, gbogbo ẹ̀ náà la máa gbọ́, tá a sì máa fún yín ní èsì Tó dára. Bá a ti wá ń dágbére lórí ètò lẹ́ni, bàbá wa náà wọ́n máa fi ọ̀rọ̀ àṣẹ kan kásẹ̀ tó yín lẹ̀ pátápátá. Bàbá wa, óyá, bóyá kẹ́ bá wa fi ọ̀rọ̀ àṣẹ kan kásẹ̀ tó bá ṣe ń juwọ́ sí àwọn aráalé.
Yà, agbára Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ rẹ̀ kó mọ́ ayé wa.
Àmín.
A ò ní ṣìṣe.
Àmín.
Ẹ ò ní ṣìṣe.
Àmín.
A ò ní ṣìṣe.
Àmín.
A ò ní sọ̀rọ̀ sọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bàbá ẹ.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan